Ẹ kú dédé ìwòyí gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣeréṣe dáadáa ni mo bá yín. Ẹ̀yin ọkùnrin Naija, irọ́ ti ba ìgbésí ayé yín jẹ́. Pàápàá èyí tẹ́ ẹ appear bí ẹni tó wà responsible, ẹni òfò lọ́pọ̀lọpọ̀ nù yín, ẹ ní kọ́bọ̀ lápò. Bẹ́ẹ̀ ṣe ń wá obìnrin abroad, obìnrin tẹ́ máa gbẹrù lórí ẹ̀, tẹ́ máa máa gbowó, tẹ́ máa kó oògùn tì, tẹ́ máa kó oògùn tì, tẹ́ máa kó oògùn tì, tẹ́ pé gbogbo owó ẹ̀ ló máa fi máa bọ yín, òun lẹ̀ ń wá, kò sí kọ́bọ̀ lápò yín. Èyí tó bá níkùn á ṣe gùdùgbẹ̀dùgbẹ̀ bí ikùn olómi ayílála, á mú apá á gẹ̀ báyìí bí apá tọ́kì. Ẹ̀yin wèrè tẹ́pọ̀ oko yín ti rá mọ́ yín lábẹ́, gbogbo ayé yín báyìí lẹ fi masturbate. Ìyá bàbá ẹ wá máa parọ́ mọ́ ìyàwó yín tó bá níyàwó nu yín. Ìyàwó mi ò dáa, mo ti fẹ́ tipẹ́, ó ti change. Ẹ̀yin wèrè, ẹni tẹ́ ẹ̀ ń fẹ́, obìnrin tẹ́ ẹ̀ ń fẹ́ labroad, ẹ̀ ń wá ẹni tẹ́ ẹ máa máa tu jẹ, ẹni tẹ́ máa máa rẹ jẹ lẹ̀ ń wá. Àṣírí yín tú sí mi lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ yín ṣe é fi pé mi máa bá yín ṣe matchmaking lọ́fẹ̀ẹ́, ẹ ti síwín, ẹ ní kọ́bọ̀ lápò, aṣọ fine boy for nothing, dodo mayana ẹnu la rí lásán, ẹ tún ló kó. Masturbation ti ba ìfuru, ó ti ba oko yín jẹ́. Bẹ́ẹ̀ ṣe máa máa mú oko yín rèé, máa ṣe wọ́n masturbate yẹn o, wọ́n ti jà wọ́n tọ́ lẹ́nu, wọ́n máa fa oko wọn máa ṣe. Níbi tẹ́ bá ti ń masturbate, àṣẹ ayé yín fọ́pọ̀, oko yín ò wúlò mọ́. Ẹ wá ń wá obìnrin tẹ́ ẹ máa gbẹrù lé lórí, ẹ wá ń wá lórí platform mi. Ẹ má ọ̀pọ̀lọpọ̀ àṣírí àwọn ọkùnrin, àwọn obìnrin náà tí wọn kì í gbọ́ràn ni. Mo sọ fún ẹ wípé sórí àwọn tó gẹ fìlà wèrè sórí tán wọ native tán tẹ bí ẹni tó wà responsible yẹn, òfò ni wọ́n hàn ní nǹkan kan. Wọ́n fẹ́ gbẹrù lórí ẹni fine, wọ́n fẹ́ fi bí wọ́n ṣe look yẹn, wọ́n fẹ́ fi gbẹrù lórí ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà yín. Àwọn ọmọ tí wọn ò ní nǹkan kan, tí wọn ò ní nǹkan tó yẹ pé ó bá pè wọ́n lẹ́ẹ̀kan, wọ́n á dá wọn lé, wọ́n á dá yín lóhùn lẹ́ẹ̀mẹ́ta. Wọ́n sábà masturbate, oko wọn máa ń pé. Ṣe rí àwọn bàbá oníkù gbẹ̀dùgbẹ̀dù tí ikùn ti ra oko wọn yẹn, àwọn tó máa gẹ fìlà sẹ́pẹ̀ẹ́ tẹ́ máa rò bóyá wọ́n wà responsible, ẹ wò ó bọ́ ṣe máa ń mókó wọn rè. Oko náà ń fàyàn o. Wọ́n ṣe máa fa oko wọn nìyẹn. Oko wọn ti rá tán. Meanwhile, irú wọn tíyàwó wọn ò bá tí ìbímọ àbí tó bá ń wọ́ ọmọ, ọ̀ràn ni. Torí ńgbà tọkùnrin bá masturbate dé stage kan, the speed of the sperm, the distance the sperm lè, the distance the sperm lè travel, the volume of the sperm, gbogbo ẹ̀ ló máa reduce. I mean volume of the semen kò ní pọ̀ mọ́. At least semen láti jẹ́ bí a teaspoon. Nígbà tó bá ti masturbate, tó ti kó gbogbo àlùbáríkà wọn, tó ti fi dàtọ̀ sọ́wọ́ tán, tẹ́pọ̀ ojoojúmọ́ ìṣẹ́jú ìṣẹ́jú ni ó ti di mental problem fún wọn. Wọn ò ní ní sperm gidi mọ́. Èyí tó bá jáde, wọn ò ní ní semen gidi mọ́. Semen tó bá jáde, sperm inú ẹ̀ ò ní ní, kò ní lè travel mọ́, kò ní ní speed láti travel lọ síbi tó máa ti lọ fertilize egg mọ́. Honestly, kò ní ní mọ́. Sperm wọn gan máa wà shapeless, kò ní ní normal shape. Ẹ mọ̀ pé shape sperm bíi ó máa ń wà bíi oblong báyìí, bí orí ẹ̀, then ìrù ẹ̀ máa tínrín. Kò ní ní normal shape mọ́. Oríṣiríṣi àwọn damage sperm, àwọn sperm tí wọ́n ti kú kan tó dà wọ́n sílẹ̀ náà máa rọ síta. Nígbà tí pé wọ́n ti fi ọwọ́, wọ́n yìí máa fi ọwọ́ fún okó nìyẹn, tó máa fún okó wọn, tó bá gbogbo kíní penile muscle wọn tó máa bàjẹ́. Wọn ò lówó lọ́wọ́. Ẹ̀yin ọkùnrin, ẹ̀yin obìnrin, mò ń sọ fún yín, gbogbo ẹ̀yin obìnrin tẹ́lẹ̀ ń wá ọkọ ní Nàìjíríà, ẹ wá àwọn ọmọ tẹ́ ẹnu yín máa lè ká. Ṣe rí àwọn tẹ́ rí tí wọ́n ń dé fìlà native tó ń yọkùn òfò síwájú yẹn, kò sí nǹkan kan lọ́wọ́ wọn. Wọn kó wọn bábù owó bábù, wọn ò ní nǹkan kan. Ṣe rí àwọn ọmọ láti rìn tí mi máa ṣe ká ní kò ṣe pé àwọn oní truck driver tó ń bí mi nínú nígbà tí wọ́n ní òun truck driver tó ń pè mí láàárọ̀. Àwọn oní truck driver náà, ó ṣeé ṣe kókó wọn gan má ṣiṣẹ́ tààrà, torí pé orí ẹ́ńjì tó ń gbé okó lé ní lóòrèkóòrè tá ti gbóná bíi kinní. Bọ̀ṣẹ́ láwọn tó ń gbé pé wọ́n ń fẹ́ táyà, àwọn ọmọ onímọ́tò, àwọn agbẹ́gilére, Àwọn yẹn máa ń lóko. Ṣe ráwọn ọmọ oní truck yẹn, Ìbàdàn ló pọ̀ nu wọn, wọn kì í lóko. Àwọn Ìbàdàn mọ́ àwọn òdèrè nǹkan kan yẹn, wọn ń lóko. Òótọ́ ni mò ń sọ fún yín. Ṣé àwọn ọmọ Èkó yẹn, masturbation ti ẹ̀ bá yí àwọn yẹn jẹ́. Ó bá fẹ́ wókó gidi, mo ti ní kẹ́ lọ sí bí àbí ìdí àwọn Ìjẹ̀bú, bóyá kò dẹ̀ lọ sí bí àbí Ondo State. Mo ti sọ fún yín, ẹ̀rí àwọn tẹ́ ń wá yẹn, mò ń bọ̀, mi tí ì dé. Nǹkan tó sì ń ṣe mí ò jẹ́ kí n wá ṣe show, torí mò ń move ilé, kò tí ì jẹ́ kí n wá ṣe show. Àwọn àṣírí àwọn onífìlà ọ̀ràn tẹrù pọ́n wà responsible, tán máa wọ native, tán máa kó kástaṣì kìíní kan, tẹ́ máa rò bí àbàbà aláyédè, olè ni wọ́n. Ọkùnrin obìnrin tán máa gbẹrù lórí ẹ̀ lábúròdì náà wá. Mò ń bọ̀, mi tí ì dé.